You need someone to teach you how to assess and diagnose your partner so that wàá lè máa mọ̀ nǹkan tó kàn ní relationship ẹ̀. Torí mi ẹ̀mí gomi ìfẹ́ understand ẹ mọ́, mi fẹ́ mọ̀ nǹkan tó ń ṣe ẹ mọ́. Ilé ń jó lọ́lọ́ gọ́tà. Mi ò dẹ̀ rí ẹbú àwọn ọkùnrin ẹlẹgbẹ́ pọ̀ tàbí ẹ pé romantic moment wọn báyìí kò ju. Kán gbé obìnrin lọ eatery, kán gbé lọ beer parlour lọ.
Now I get you. So nǹkan tó ń try láti sọ ń sìn ni wípé tó bá ti ń fọ toilet, kájọ fọ̀; tó bá ti ń fọbọ́, kájọ fọ̀; tó bá wà ní kitchen, kájọ dáná; bó ṣe ń fọṣọ yìí sìn, kémi náà kájọ fọ̀, àbí? Ah, ah. Ṣé òun whine mi ni? Ah, tó bá jẹ́rẹ́ ni, stop ẹ̀. Ah, ah.
Mi ní pé kó bá mi fọ aṣọ bẹ́ẹ̀ tó lè má bá mi sá náà.
Now, gẹ́gẹ́ bí olórí ilé, as the husband of this house, mo wá ń pa á láṣẹ, mi ò dá lábàá, mo ń pàṣẹ fún ẹ gẹ́gẹ́ bí olórí ilé wípé kò sáàyè party mọ́ ní weekend nínú ilé yìí mọ́ látòní lọ. Àṣẹ dẹ̀ ti gùn.
As your lordship pleases, sir. As the wife of this house, kò sí àyè ká máa lọ láàárọ̀ ká máa bọ̀ lálẹ́ mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, ìkòkò onígbomi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ nú ẹ̀. Òun fi tọ́mọ lé, òun sọ̀rọ̀ good foundation. Good foundation kọ́, good pillar ni.
You see, the only problem tó ní ni wípé o ò lè respect ọkọ ẹ. Common respect lásán o ò lè fún ọkọ ẹ. Kò dẹ̀ expect kí nǹkan máa go down well nínú ilé, kí peace máa reign nínú ilé, so lè possible ṣá?
Mo ti gbàgbé pé respect is reciprocal. Kò sọ́bọ̀ ń dàrè mọ́ o. As you lay your bed, as you sleep on it.